Gbogbo àwọn nǹkan míì wá kó sí abẹ́ ọtí mímu yẹn nínú àwọn nǹkan tí àwọn èèyàn ń mu nísìnyí.
A'anakumullah.
Ihun tí ò lè ṣe lójúbọ̀rọ̀ ńgbà tí làákàyè rẹ̀ pé yóò wá lè ṣe, òun ni wàá mọ̀ náà fíwò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ومنافع للناس
Nas
وإثمهما أكبر من نفعهما.
نفعهما.
Ẹ̀ṣẹ̀ tí wàá ń bẹ níbi ìkíní kejì ẹ̀ ó ju àǹfààní tí ń bẹ ń bẹ lọ, torí àǹfààní tí ń bẹ ń bẹ tọ́lọ̀ ń wí, ẹni tó fẹ́ ṣe ṣìnà tí ò lè ṣe yóò lè mutí kó lè ṣe. Ó fẹ́ rèpù obìnrin kò lè ṣe, ó fẹ́ kọdun fífẹ́ sóbìnrin tí kò sí láàyè kó lè kọnu sí gbogbo orú ẹ̀ lọ, òun ni àǹfààní tọ́lọ́run ló ń bẹ ń bẹ. Àǹfààní iṣẹ́ ẹbú tí wọ́n fẹ́ ṣe lọ́lọ́run bá sọ pé ń bẹ ń bẹ. Ọlọ́run wá ní ẹ̀ṣẹ̀ tí ń bẹ níbẹ̀ nípa pé àǹfààní yẹn yóò ti bẹ̀ ṣe Ọlọ́run ni. Òun lọ́lọ́run fi wá ní ẹ̀ṣẹ̀ tí ń bẹ ní abẹ́ rẹ̀ ó ju àǹfààní tó
ومنافع للناس أكبر من نفعهما.
نفعهما.
fẹ́ rí lásìkò yẹn nìkan lọ. Tó lásìkò yẹn nìkan ló fẹ́ rá àǹfààní tó torí ẹ̀ mú.
أداكم الله. Àsìkò náà ni ó lé àǹfààní tí ó torí rẹ̀ mú, tójú rẹ̀ bá ti rí bákan, tí gbogbo òṣèṣì rẹ̀ ti papọ̀ tó ti yàtọ̀, yóò wá rí ibi ṣe nǹkan tó fẹ́ ṣe òun nì.
Àwọn aburú tó fẹ́ ṣe yóò ti ṣe lásìkò yẹn, ó ti fàsìkò yẹn dẹ́ṣẹ̀. Òun lọ́lọ́fin ní ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ ó ju
أكبر من
Akibaru min nafu'ihima.
àǹfààní tí yóò rí ń bẹ lọ.
نفعهما.
Wa yasalunaka madha yunfikun.
Wọ́n tún wá béèrè lọ́wọ́ ànábì pé
Sallallahu alayhi wa sallam.
ìwọ ń ṣe ńlá kí la lè mọ̀ ná fáwọn ẹ̀dá ènìyàn.
Kullil afu.
Ọ̀rọ̀ yìí èé ṣe tàwọn tó lówó nìkan, kì í sì ṣe tàwọn tí wọ́n lówó nìkan.
Allahu akbar.
Wọ́n béèrè lọ́wọ́ ànábì pé kí ni a lè máa ná? Kí lànábì fi dáhùn?
Kullil afwa.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tú áfúwà tí ń bẹ ń bẹ̀ sí pé ẹ máa ná àmójúkúrò, ẹ máa ṣàmójúkúrò fúnra ara yín, bẹ́ẹ̀ bá ṣẹra yín ẹ mójúkúrò fún.
Madam Allah. Al-afu huna
Àmọ́ áfúwù tí ń bẹ láàrin yìí gan-an,
huwa al-fadlu wa ziyadatu.
ihun tọ́lọ́run bá ń sọ ni pé ẹ máa ná gbogbo ọlá tọ́lọ́run bá bá ṣe fún yín, gbogbo àlékún àjùlọ tọ́lọ́run bá bá fi sọ́dọ̀ rẹ náà ni kò ná fáwọn èèyàn nígbà tán bá ní ìdí ẹ̀, kì í ṣe àmójúkúrò.
Ay anfiqu Ay anfiqu mimma faddala wa zada an qadri al-hajati min amwalikum.
Ihun tó tó gbọ́ bùkátà ẹni tọ́lọ́run bá ní kó fi sọ́dọ̀ tiẹ̀ kó fi gbọ́ bùkátà rẹ̀, ihun tọ́lọ́run ní wí nìyẹn. Kì í ṣe gbọ́dọ̀ ní ẹ máa ná àmójúkúrò fúnra ara yín.
Adamu Allah hayatakum. Wa laysa at-tajawuza wal maghfirata.
Kì í ṣe tí pé bóyá ẹ dán àmójúkúrò ẹ forí jìnra yín, ihun tọ́lọ́run wí kọ́ yẹn.